Àwọn ọmọ wa ń bẹ̀ yẹn, ó ṣe ìyá ẹbí kò dà mí rà.
Yé, ẹ jọ̀ọ́, yé yé.
Ọkọ mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́, ó máa dùn mí ní.
Ṣòrí tí èèyàn bá wò pé nǹkan ń ṣòun tó wá kárí bọnú, tó bẹ̀rẹ̀ sí ní fìrònú ṣeré ẹ léṣe, níjọ́ tó bá decide wípé ẹ wo, jẹ́ kí n gbàgbé nǹkan tó ń ṣe mí, nǹkan tí rònú ti dá sára ẹ yẹn, ó ṣe máa wá bẹ̀rẹ̀.
Báwo la wá ṣe fẹ́ bí ọmọ nígbà tá a lè ṣe tìbí?
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, kí ló sọ? Ṣé mo ní kó dá sọ̀rọ̀?
Maybe you should both go see your doctor.
Tẹ́rí inú ilé wa ẹlẹ́nu ọjọ́ mẹ́ta ń gbóná níbi àjẹrè ọba jẹ́ mo ní nọ́mbà yẹn ní ìtìkì tó kẹ́ wá.
Ẹ bá wá ṣe tẹ́nìkan ò ṣe, tójú rẹ̀ bá wá rí tẹ́nìkan ò rí rí, kò sábúrú mẹ́.
Orí ẹyọ kan ni mo tọrọ lọ́wọ́ ẹ, bó tiẹ̀ ní ṣé mímọ́ ṣáà jẹ́ kí n ṣe ọwọ́ kan kí n tó fojú balẹ̀ ẹjọ́.
Mi ò ṣe nǹkan kan, iṣẹ́ tí wọ́n rán mi ni mo jẹ́.
Iṣẹ́ wèrè wo ni mo rán ẹ? Iṣẹ́ wo kankan ni mo bẹ̀? Ṣé mo rán iṣẹ́ kankan ni?
Dídò tó ra yín, ṣé size mi ni?
Ara ojú tiẹ̀ lọ.
Ó dandan wò, ìwò òkété ló wọ́ sínú ìwò tó mú tó fẹ́ sílé lọ́wọ́, ìwé ejò ló padà mú.
Òṣèré olórí ayé rẹ̀ pé tiẹ̀ lọ. Ọ̀kẹ́rẹ́ agorí ìrókò.